ALF Yorùbá TV.
Àyànfẹ́ Yorùbá lọ, wọ́n bọ̀, wọ́n ní ẹni tó bá lọ náà ní ó bàdé. Mò ń padà bọ̀ láti ṣẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tí mo fi wọlé òbí ṣe mí lórí ọ̀rọ̀ tá a sì fi ṣàkórí ọ̀rọ̀ nípa tọmọ Adéyẹmọ Ìgbòho ṣá á tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àlàyé kalẹ̀ kó tó wá dásìkò náà. Ẹjá tún wo kókó tí ń bẹ́ẹ̀ nù ròyìn ká tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Ojoojúmọ́ aburú ọ̀tọ̀ọ̀tọ̀ ní ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà o. Kò dín ní 30 ènìyàn táwọn afẹ̀míṣòfò tó ti ṣekú pa báyìí ní ìpínlẹ̀ Kaduna. Ọ̀fọ̀ ńlá ó ti ṣe ìlú. Níbi tọ́rọ̀ wá gbé dúró báyìí, mo rọ gbogbo yín kí ẹ lọ rèé gba owó nínú àsùnwọ̀n yín o, kí ẹ sì lọ ra ìbọn fúnra yín. Àsìkò ti tó báyìí láti dáàbò bo ẹ̀mí àti dúkìá yín o. Ọmọlé ìgbìmọ̀ asòfin kan ló gba àwọn ènìyàn rẹ̀ nímọ̀ràn ọ̀rọ̀ bẹ́ẹ̀. Inú ẹ̀dá jìn o, ẹ jẹ́ ká máa fura, ká sì máa ṣọ́ra wa gidigidi, ká sì lékún ládùúrà fún ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá. Sunday Ìgbòho ṣàlàyé bí ọ̀kan lára àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ bó ṣe ṣe bẹ́ẹ̀ dáná ìbọn bolẹ̀ bò lásìkò tán wọnú igbó lọ rè báwọn Fúlàní ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Àyànfẹ́, ní kọ̀ọ̀kan èjèèjì, àwọn báńdíìtì wọ̀nyí wọ́n máa kú ní ìfọnáfọnṣu lórílẹ̀‐èdè Nàìjíríà lágbára Ọlọ́run. Ẹ̀sàmí kẹgbẹ́tọ̀ àdúrà mi. Ogunlọ́gọ̀ àwọn afẹ̀míṣòfò ní kú tó ti pa báyìí ní ìpínlẹ̀ Zamfara lẹ́yìn táwọn ológun ṣe ìkọlù sí wọn nípínlẹ̀ ọ̀hún. Àwọn ọdẹ àti àwọn ológun wa náà tó ti ṣe bẹ́ẹ̀ fi ọwọ́ òfin mú àwọn ọ̀bàyéjẹ́ méjì ètò ń ṣe alámí fáwọn agbésùmọ̀mí ikọ̀ Boko Haram ní ìpínlẹ̀ Yobe. Ẹ ṣé o, adúpẹ́ púpọ̀ tó ń ti gbogbo ariwo Muslim Muslim ticket. Síbẹ̀síbẹ̀, ẹ sì tún mú ènìyàn wa pàtàkì gẹ́gẹ́ bí olùdíje pẹ̀lú yín sí ipò ààrẹ lọ́dún 2027. Àgbáríjọ àwọn àgbààgbà ẹgbẹ́ ilẹ̀ Haúsá náà lu Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́gọ̀ọ́ ẹnu. Àmọ̀kú bójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà lárọ̀ tọ̀ta tó ti dáńtọ́ fúnròyìn lájọ balẹ̀. Bó ṣe ń lọ náà là ń bá dọ́gba gbogbo gbà. Kókó oníròyìn lẹ ti gbọ́ látẹnu àyànfẹ́ yìí. Ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ rèé, ẹja tó jọmọ́ sísọ lójú eegun rẹ̀. Mo lójoojúmọ́ aburú ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìṣẹ̀lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Kò dín ní 30 ènìyàn táwọn afẹ̀míṣòfò tó ti ṣekú pa báyìí ní ìpínlẹ̀ Kaduna. Ọ̀fọ́lá ó ti ṣẹ̀lú. Abúlé tó pè ní Naridon ní ìjọba ìbílẹ̀ Kauru tí ń ṣe Southern Kaduna, èyí ní ìpínlẹ̀ Kaduna, ní nǹkan bí dédé aago 1 òru mọ́júmọ́ èní, ọjọ́ 27 oṣù keje ọdún tá a wà yìí, ó ní kọlu aláàbí náà ó ní ó wáyé. Nínú àlàyé táwọn olùgbé agbègbè náà, àwọn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tó fi ránṣẹ́ sí ikọ̀ oníròyìn, èyún Ibrahim John àti Malam Katuka, wọ́n sọ dímọ̀ wípé lóru gànjọ́ làwọn dédé gbọ́ ìró ìbọn tí ń dún lákọlákọ. Nígbà tí ilé ó sì fi mọ́, níṣe ni wọ́n ti rí òkú ènìyàn tí kò dín ní 30 tó ti tò wọ́n jọ sílẹ̀ bí ìgbà tí wọ́n lé iṣu kalẹ̀. Kédùmàrè kó là wá nínú ìṣẹ̀lẹ̀ láabi yìí lójoojúmọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà tún ṣe ní àlàyé pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ó ní wọ́n fara gbọ́ta àbọ̀n tí wọ́n sì ti wà lẹ́sẹ̀ kan yé ẹsẹ̀ kan ọ̀run báyìí, ẹ̀ táwọn ò tiẹ̀ ní òǹkà lára àwọn ènìyàn tí wọ́n fi ara pọ̀ ọ̀hún. Àní àwòrán àti fọ́nrán àwọn ènìyàn tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n pàdánù ẹ̀mí wọn ọ̀hún lọ́wọ́. Ẹ sì ti mọ̀ pé ó ṣòro fún wa láti ṣàfihàn rẹ̀ lórí ìkànnì WhatsApp, lórí ìkànnì YouTube tá a wà yìí, àmọ́ lórí ìkànnì WhatsApp láti fi ṣọwọ́ sí wa fẹ́ni tó bá nífẹ̀ẹ́ láti rí òkú àwọn ènìyàn náà. Kédùmàrè kó má jẹ́ kí irú ìṣẹ̀lẹ̀ láabi bẹ́ẹ̀ kó yá ọ̀dẹ̀dẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa. Àwọn tó sì ti kàn, Elédùmarè kó bá wa tù wọ́n lójú. Àmọ́ níbi tọ́rọ̀ gbé dúró báyìí, mo rọ gbogbo yín kí ẹ lọ rèé gbowó nínú àsùnwọ̀n yín, kí ẹ sì ra ìbọn fúnra yín o. Àsìkò ti tó láti máa dáàbò bo ẹ̀mí àti dúkìá ara yín báyìí. Ọmọlẹ́gbìmọ̀ asòfin kan ló gba àwọn ènìyàn rẹ̀ nímọ̀ràn ní ìpínlẹ̀ Zamfara. Ọmọlẹ́ ìgbìmọ̀ asòfin tó ń sojú ìjọba ìbílẹ̀ Maru àti Bungudu Federal Constituency ní ìpínlẹ̀ Zamfara, eyín Honourable Abdulmalik Zubairu, olómọ̀ṣẹ́bẹ̀ gbà àwọn ènìyàn rẹ̀ nímọ̀ràn lẹ́yìn ìkọlù alágbára táwọn oníṣẹ́ láabi afẹ̀míṣòfò tó ṣe sí àwọn àgbẹ̀ tó nǹka wọn jẹ́ 35 ìtàn pa ní ìpakúpa níbi ọjọ́ mélòó kan sẹ́yìn. Ìgbà náà ni ọmọlẹ́gbìmọ̀ asòfin àgbà ọ̀hún ló wá ṣe àlàyé wípé sẹ́ẹ̀rí lásìkò yìí, ìmọ̀ràn tí mo lè fún yín ni pé ẹ lọ sínú àsùnwọ̀n yín, ẹ lọ rèé gba owó kẹ́ ẹ ra ìbọn, bó ṣe AK-47 lágbára yín bá ká àbí ìbọn ìléwọ́ pistol. Ẹ gbìyànjú kẹ́ ẹ ní ìbọn lọ́wọ́ láti fi dáàbò bo Ẹ̀mí àti dúkìá ara yín. Ọ̀gọ̀rọ̀ ọ̀rọ̀ ló ti ń lọ látìgbà tí ọmọlẹ́gbìmọ̀ asòfin yìí tó ti sọ ọ̀rọ̀ yìí jáde, nígbà táwọn míì tán lù lọ́gọ̀ọ́ ẹnu lórí ọ̀rọ̀ tó sọ yìí. Bẹ́ẹ̀ làwọn míì kọ̀rọ̀ ojú sí wípé irú ọ̀rọ̀ tó sọ yìí lè dá wàhálà sílẹ̀, torí pé táwọn ènìyàn bá ti lè lọ ra ìbọn fúnra lára wọn, ètò ààbò tó tún péye kò tún ní sí láàrin àwọn ènìyàn tó ti ń gbègbè àlàáfíà. Àmọ́ bó ṣe lè wù kórí, mo mọ̀ pé ẹ̀yin ọ̀jọ̀gbọ́n lájọ wà lórí ìkànnì ALF Yorùbá TV tá a wà yìí. Ẹja pàdé lábala àríwísí lórí ọ̀rọ̀ tí ọmọlẹ́gbìmọ̀ asòfin yìí sọ. Ǹjẹ́ ká lọ ra ìbọn fúnra wa sọ náà ni ó tán ìṣòro àìsí ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà lásìkò yìí? A máa pàdé lábala àríwísí. Àyànfẹ́, mo ní inú ẹ̀dá jìn, ẹ jẹ́ ká máa fura o, ká sì lékún ládùúrà gidigidi fún ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá. Sunday Ìgbòho ṣàlàyé bí ọ̀kan lára àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ bó ṣe da ìbọn bò ó lásìkò tán wọgbó lọ báwọn Fúlàní ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá tó jẹ́ olùdásílẹ̀ Ìró Ẹkùn, ó ní ó ti ṣe àlàyé tí ojú rẹ̀ rí lásìkò tá wà ní inú igbó ìyún ní Ọ̀yọ́ National Park tí ń ṣe ìpínlẹ̀ Ọ̀yọ́, lásìkò tí wọ́n wá àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ tán jí gbé níjọba ìbílẹ̀ Oríire lọ́jọ́sí. Ibẹ̀ ni ọmọ Adéyẹmọ ló ti ṣe àlàyé ọ̀rọ̀. Àsìkò tó ṣàlàyé ọ̀rọ̀ yìí, ó nígbà táwọn àáfàá nílùú Ìbàdàn tán ṣe àbẹ̀wò sí ní ilé rẹ̀ tó ń bẹ ní agbègbè Sókà, níbi tí wọ́n ti ṣe àdúrà oníranran fún ọmọ Adéyẹmọ fún ẹ̀mí gígùn àti ààbò Ọlọ́run tó péye lórí rẹ̀ látàrí iṣẹ́ tó gbé dání lásìkò yìí. Ibẹ̀ làwọn àáfàá ọ̀hún náà ti sọ àdúrà kalẹ̀ sórí ọmọ Adéyẹmọ. Nígbà tó ọmọ Adéyẹmọ sì máa ṣe àlàyé, ó ní ẹ ṣé o, ó mọ̀ ọ́ lóore sẹ́ẹ̀rí bó ṣe wà yìí, òun ò bẹ̀rù ẹnikẹ́ni, bẹ́ẹ̀ lòun ò ní ibì kan à ń sá sí ju agbára Ọlọ́run lọ. Ó ní lásìkò táwọn wà ní inú igbó ọ̀hún, òun nìkan láàrin àwọn ènìyàn tó wà lẹ́yìn òun tó ti gbàbọ̀dè ló da ìbọn bolẹ̀ tó sì yìnbọn mọ́ àwọn níkùn. Ó ní àwọn ọlọ́pàá àtàwọn ẹ̀ṣọ́ aláàbò tó kù tọ́jà ìlú ẹkùn wọ́n gbìyànjú láti ṣekú pa arákùnrin ọ̀hún. Ó ní ṣùgbọ́n òun ló ní kán yọ̀ǹda rẹ̀, torí wípé táwọn bá tún ṣe bẹ́ẹ̀ ṣekú pa báyìí, níṣẹ́ lọ̀rọ̀ tún bẹ́ẹ̀ yọ pẹ̀lú báwọn ṣe ń jagun àwọn Fúlàní afẹ̀míṣòfò lọ́wọ́ báyìí. Ọlọ́wọ́dán wò fún wa ní fọ́nrán rẹ̀ níbi tẹ́ ti gbọ́ àlàyé láti ọ̀dọ̀ ọmọ Adéyẹmọ wípé ojú wọn rí nǹkan. Kẹ́dùmarè kó túbọ̀ mọ́ bá wa dáàbò bo gbogbo wọn lápapọ̀.
Wọ́n fún èmi wọn kankan mọ́ mọ́ sọ fún àwọn tó ń tẹ̀lé pé ẹ bá fòkùn sóúnjẹ tẹ́ ẹ pa mí, ẹ sunkún lọ́la. Kódà èyí tí wọ́n ní kọ́ lọ yìnbọn sí mi látẹ̀yìn, mo ní bàbá lè ṣe ọ̀dà, ṣùgbọ́n tó bá yìnbọn yẹn tí ọba ṣiṣẹ́, ọ padà sunkún lọ́la, torí àwọn tó ní ọba àwọn yìnbọn yẹn, ọ padà yẹ̀yẹ́ ẹ̀, wọ́n ní ó sì bẹ́ẹ̀ fáwọn náà, wọ́n ní fàyè gbọ́ lọ́dọ̀ wọn. Èmi nìyẹn. Jésù Kristi, èṣù tí ó sì jàǹbá fún Júdásì, ó ní lọ ṣe ohun tó ṣe. Júdásì rẹ̀ padà sunkún torí ààyè ohun tí Jésù mọ̀ sí fún padà yọlẹ̀, ó wà bú sẹ́kún kọ̀rọ̀ pé ah, owó tó àwọn wèrè yẹn tó padà gbówó tán fún gẹ́gẹ́ bá gbówó wá nígbà wọn lò tán. Àṣírí sí rẹ̀ bàbá ẹ̀mí ó gùn àbá mi. Wọ́n tọ́ wá lọ yìnbọn tán ní òyìn yìí nìsí tó rí ṣe ọkùnrin yóò dùn ọlọ́la o. Èdè nìyẹn. Tọ́ba tó wà lọ fail tí mo dẹ̀ mọ̀ pé ọ̀lù sí tọmọ fáwọn yòókù tó ń tẹ̀lé wọn pa ọ nítorí wọ́n rí pọ́ fẹ́ pa wọn táwọn sì ní àwọn believe náà lọ́ọ́ believe nù mí pé orúkọ mi làwọn fi ń ga. Ó yìnbọn yẹn láàrin wọn, wọ́n sọ pé mistake, wọ́n dẹ̀ pọ̀, wàláì wọ́n pọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Nígbà tá a lọ nú gbó rìsáàfù yẹn, ìkan yìnbọn, èmi àti kílà dúró báyìí, ó dẹ̀ yìnbọn sí wa. Àwọn ọlọ́pàá fẹ́ pa mọ́ ní mọ́ pa. Mo ní bọ̀ ohun tó ṣe yọ ọ̀dà o. Ó ní mistake ni mo yà, kì í ṣe mistake o, mistake ló wá gbé bọ́n báyìí lóyìn sí wa ń kùn lórí mistake. Wọ́n ṣe bẹ́ẹ̀ mọ́ ìbọn wọ́n bá àwọn èèyàn bẹ́ẹ̀ wọ́n ní fílẹ̀ gbà tó yẹ pé èdè ẹ̀mọ́ àwọn tá a fẹ́ lọ bá jagun àwọn bandits, àṣàṣì bandits náà wà lọ ìyá filẹ̀ ẹ̀mọ́ pa. Tá a bá pa àwa la bí tá a bá pa síbi ìsìn wòlé á ní bandits lọ pa inú rìsáàfù la wà, kò sẹ́ni tí ó béèrè.
Lẹ́yìn ìgbà yẹn làwọn èèyàn náà tún wá padà tán.
Lẹ́yìn ìgbà yẹn làwọn yẹn wá yabò wá, wọ́n sì ẹ̀rí báwọn. Kálá ti bẹ̀rẹ̀ wàhálà ń bi eléyìí Àwọn lógunlógun náà dé yìí, kí la fẹ́ mọ wí nìsín?
Láàrin ara wa.
Ṣùgbọ́n dẹ̀ padà tó wá bá àwọn èèyàn.
Ẹ̀dẹ̀ olókun ẹ̀fi sínú ọkọ̀ kó mọ́ bí bọ̀ títí tá a fi jà tá a jà tán gbàdé àwọn ọ̀gbẹ́ lọlé. Nígbà tí jà tán àgbédélé bó ṣe bẹ̀rẹ̀ túlẹ̀ ní wọn bá tiẹ̀ lọ, wọ́n tẹ̀lé wa lọ bí ìjà mọ́ àti sí ọba wọn. Nígbà tó lọ́wọ́ káyà pé yóò pa wá, bó bá di ṣe náà ìjọ yẹn náà ní ìsìn, òun ni ó ti ṣẹ̀sín tọ́lá àwọn ọ̀tọ́ rẹ̀ ó ti gbé sí pé bàbá ọlọ́njẹ́ mi yóò gùn ẹ̀ ní parẹ́ láéláé. Ọba tó fìfẹ́ mi sí yín lọ́kàn ò ní yọ. Ọba tó fìfẹ́ mi, èmi ò nífẹ̀ẹ́ yín o, ẹ̀yin lẹ nífẹ̀ẹ́ mi o, torí mi ń wá dọ̀ yín, ẹ̀yin lẹ mọ̀ ògbẹ́jà lọ sàdá fọmọkùnrin yẹn Ọlọ́run.
Ẹ rí wípé ó lágbára báyìí. Yorùbá ní ẹ̀kúlé lọ̀tá wà, inú ilé òní àṣebíǹgbé. Kẹ́dùmarè kó máa gbé gbogbo wa jẹ́rí àwọn oníṣẹ́ láabi afẹ̀míṣòfò àti ọ̀dàlẹ̀ ènìyàn tó wù kán lè wà lágbègbè wa. Ẹ jẹ́ máa tẹ̀sọ́wọ́ iwájú báyìí.
Àyànfẹ́, mo ní ní kọ̀ọ̀kan èjèèjì, àwọn bandits wọ̀nyí máa kú tán ní orílẹ̀-èdè Nàìjíríà lágbára lọ́wọ́ Elédùmarè. Ẹ sàmì kẹgbẹ́tọ̀ àdúrà mi. Ogunlọ́gọ̀ àfẹ̀míṣòfò ní ikú tó ti pa báyìí ní ìpínlẹ̀ Zamfara lẹ́yìn táwọn ológun ilẹ̀ yìí tán ya bò wọ́n nínú igbó. Lásìkò ìkọlù sí ibùgbé àwọn ògbólógbòó bandits ọ̀tọ̀ọ̀tọ̀ níbi tán ti dárúkọ Nàjájà tó fi mọ́ Dogo Gide àti Nansanda, tó fi mọ́ ògbólógbòó bandits tó tún pè ní Buba Oris ní agbègbè Anka àti Bukunyumu tí ń ṣe ìpínlẹ̀ Zamfara. Níṣẹ́ náà sọdún mọ̀ wípé wọ́n rọ̀jò ìbọn léra wọn lórí fákẹ́kẹ́ mọ́yé wákàtí, tán sì léra wọn ní àlè dojúbolẹ̀. Wọ́n lé àwọn oníṣẹ́ lábí afẹ̀míṣòfò ọ̀hún lójú òpópónà Gumi sí Anka, nígbà tán sì tẹ̀lé wọn dé agbègbè tó pè ní Kumbo High Ground, níbi tá ti jọ rọ̀jò ìbọn léra wọn lórí dáadáa. Nígbà ìgbẹ̀yìn, wọ́n máa padà ṣekú pa ọ̀gọ̀rọ̀ nínú àwọn afẹ̀míṣòfò bandit ọ̀hún, nígbà tó sì ní ìkúnlọ́wọ́ ọmọ ogun ojú òfurufú ó wà lára àṣeyọrí ọ̀hún àti tí ọmọ ogun ojú ilẹ̀, níbi tí wọ́n ti ṣekú pa ọ̀gọ̀rọ̀ wọn. Wọ́n sì gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ohun ìjà olóró kalẹ̀ nínú èyí tí à ń ṣe àfihàn rẹ̀ fún wa báyìí. Elédùmarè yóò túbọ̀ máa ràn wá lọ́wọ́ láti ṣekú pa àwọn oníṣẹ́ láabi àfẹ̀míṣòfò ètí wọ́n fẹ́ kàlàáfíà kó jọba lórílẹ̀‐èdè Nàìjíríà. Ká tún wá máa ṣe àfikún àdúrà yìí wípé gbogbo àwọn ènìyàn tó jẹ́ alábọ̀dé táwọn wà láàrin wọn, láàrin àwọn ènìyàn náà àtàwọn alágbára tó ń ṣe bẹ́ẹ̀ tì wọ́n lẹ́yìn, tó sì ń kún wọn lọ́wọ́, kédùmarè kó bá wa ṣe bẹ́ẹ̀ faṣọ yìí wọn ya ní pẹrẹgẹdẹ. Àyànfẹ́, àwọn ọdẹ àti àwọn ológun wa náà tún ti fọwọ́ fún wọn ti fi ọwọ́ òfin mú àwọn ọ̀bàyéjẹ́ méjì ètò ń ṣe alamí fáwọn agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Yobe. Ikọ̀ ológun ilẹ̀ yìí, Operation Hadin Kai, ni wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe ìkúnlọ́wọ́ fáwọn ọlọ́dẹ ìbílẹ̀ ní agbègbè tó pè ní ọjà Buniyadi, ìyún ní ìjọba ìbílẹ̀ Gujba tí ń ṣe ìpínlẹ̀ Yobe. Ó wáyé ní ọjọ́ 24 oṣù keje ọdún tá a wà yìí ní nǹkan dédé aago 2 ọ̀sán, níbi tá a ti ṣe náà lè wípé àwọn afurasí méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tó ń ṣe alamí èyún alábọ̀dé fún ọmọ ìlú, tó sì ń ṣe bẹ́ẹ̀ kó ìròyìn àwọn aráàlú lọ́ọ̀rẹ́ báwọn oníṣẹ́ lábẹ́ àfẹ̀míṣòfò ikọ̀ Boko Haram, níbi tá a ti dárúkọ Muhammadu Sani, ẹni ọdún 32, èyí tó wá láti abúlé tó pè ní Mainahari, ìjọba ìbílẹ̀ Biu tí ń ṣe ìpínlẹ̀ Borno, àti ìkejì rẹ̀ Buba Umaru, ẹni 40 ọdún, tó ń wá láti abúlé tó pè ní Garinjahoro, ìjọba ìbílẹ̀ Fúlẹ̀ ní ìpínlẹ̀ Yobe. Òní ọwọ́ tẹ̀ wọ́n nínú ọjà ọ̀hún lásìkò tán ni wọ́n fẹ́ ta màlúù èyí tí wọ́n ti jí kó láàrin àwọn ènìyàn, níbi tí wọ́n ti ṣe náà lẹ̀ wípé àwọn ọlọ́dẹ ìbílẹ̀ náà kọ́kọ́ fi páńpẹ́ òfin mú wọn nílẹ̀ tí wọ́n sì tó sì lágídí fáwọn ọlọ́dẹ ìbílẹ̀ ọ̀hún. Wọ́n ṣá ọlọ́dẹ kan ní ìṣàkúsà tó sì gba ọgbẹ́ púpọ̀ ní agbárí rẹ̀, èyí tó ti gba ìtọ́jú lọ́wọ́ ní ilé ìwòsàn báyìí, kó tó di pé àwọn ikọ̀ ológun ilẹ̀ yìí wọ́n wá bá wọn dá sí i. Wọ́n sì ti fi páńpẹ́ òfin mú àwọn méjèèjì tẹ́ ń wò tán sójú rondorondo ní ojú móhùnmáwòrán yìí. Ẹ ṣé o, adúpẹ́, a sì dúpẹ́ pé òkun tó ń ti gbogbo ariwo Muslim Muslim ticket yìí, síbẹ̀síbẹ̀ ẹ tún mú ènìyàn wa pàtàkì gẹ́gẹ́ bí olùdíje pẹ̀lú yín sí ipò ààrẹ lọ́dún 2027. Àgbáríjọ àwọn àgbàgbẹ́gbẹ́ ilẹ̀ Haúsá náà lu ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́gọ̀ọ́ ẹnu. Ẹni tí pa ti gbé ìròyìn náà jáde wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti ṣe bẹ́ẹ̀ yọ̀ǹda, ó ti yọ̀ǹda ìwé ẹ̀rí tó ń pè ní sàtífíkẹ́ẹ̀tì fún olùdíje fún igbákejì rẹ̀, èyún Kashim Shettima, láti jẹ́ olùdíje pẹ̀lú rẹ̀ nínú ètò ìdìbò ọdún 2027. Lẹ́yìn tí ọ̀rọ̀ ọ̀hún ti jáde, ó ní àgbáríjọ àwọn àgbààgbà ní ilẹ̀ Haúsá, ó ní wọ́n wá ṣe bẹ́ẹ̀ lu ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́gọ̀ọ́ ẹnu láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Borno, Babagana Zulum, èyí tó jẹ́ agbẹnusọ fáwọn ènìyàn ọ̀hún. Ó lu ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́gọ̀ọ́ ẹnu. Ó ní tòun tí wọ́n ṣe ń pariwo, wọ́n sì ṣe ń ṣe bẹ́ẹ̀ sọ̀tẹ̀ láti má jẹ́ kí Muslim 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 ticket kó wà nínú ètò ìdìbò ọdún 2027. Síbẹ̀síbẹ̀, ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ṣe bẹ́ẹ̀ kọ ìpàkọ́ lùkélùké sáwọn ènìyàn ọ̀hún, ó sì mú Kashim Shettima. Wọ́n láwọn mọ̀ lóore o, àwọn sì fi ìdúpẹ́ àwọn sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ọlọ́wọ́dẹ wọn fún wa ní fúnra rẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí bó ṣe ṣe bẹ́ẹ̀ kí ààrẹ ní nínú ọ̀rọ̀ wọn ní ilẹ̀ Haúsá náà. Ǹjẹ́ ẹ jẹ́ máa kó gángárà mi kí n máa palẹ̀ ẹrù mi mọ́ iléyá. Àyànfẹ́ Elédùmarè, mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà pẹ̀lú wa àtẹ̀yin tẹ́ tún máa padà darapọ̀ mọ́ wa. Elédùmarè yóò máa wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Ire àtayọ̀ látùjọ máa fi pàdé nígbà yóò tábà fojú rìnjú. Ó dàbọ̀.
And thank you most profoundly for the renomination of an accomplished son of our region, His Excellency Senator Kashim Shettima, GCON, as your vice presidential running mate in the forthcoming 2027 presidential election. On the platform of our great party, the All Progressives Congress. By this decision, you have once again demonstrated your great quality of being a leader who recognizes and rewards loyalty, competence, and commitment. Vice President Kashim Shettima.
ALF Yorùbá TV.